Few days to your promotion, you resigned.
I have something urgent I would like for you to take a look at.
No, not now.
I just can't do it on my own.
Sorry.
It's really important.
647, 77, I fẹ́ rehearse. Kí wàá lọ máa kọ́kọ́ l'ambition ni? Kátó wí kátó fọ̀, the next thing, ó ti kọjú mọ́gì, ó ti bẹ̀rẹ̀ sí rànjú. Look at your bright side. Ibi ilẹ̀ ti máa kú tí.
Ó ti ń gbá sọ́kà lórí jẹ́.
Ṣé ẹ gbọ́ ohùn tó ń jáde lẹ́nu alàgbà?
Oh my God! Everybody ló ń sọ pé performance mi dà, performance mi dà. Kó má jẹ́ pé calling mi lélẹ́yìí.
You have what it takes.
Ẹ̀yàn kan ló mọ̀ pé mi náà bá ní ẹ ọmọ bọ̀dá tó wà ní òkè òkun wípé ń ṣe gángan mo ní a.
Gángan.
Sọ̀rọ̀ sí client ní kí ló fa gànà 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 kí ló fà yín o.
All you need is just one hit movie and your life just turns around, serious.
You want to leave your job a few months before definite promotion to pursue a career as an actor.
Yeah.
Are you sure you're in your right senses?
Mo ti rán wọn ní Balenciaga o tó ketílẹ̀ tí bá wọ Balenciaga débẹ̀ wọ́n á mọ̀ pé mi kò gbádùn.
God gave me a word for this season, and he says that this is our season of bright lights.
Kò sí èyí tó kàn mí pẹ̀lú career tó ṣe, mi ò ní kó fi sílẹ̀. Nǹkan tí mo sọ ni wípé provide for the family, stand like the man that you are, pay the bills.
Adékúnlé olóṣèlú omi àbọ̀.
What? Imagine that.
We're here to celebrate the 40th celebrate.
Baby, bend down your waist, the body need you, ah, do, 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 do.